Meeting him. Thank God for his life. Thank God for his song. Thank God for his unction over his life. And thank you everyone for coming to make today a beautiful one. I celebrate my brother. Please let me put your hands together for our very own evangelist. God bless you, sir. Hallelujah. Damilare, you will go places in the name of Jesus.
Amen.
You will go from glory to glory, from strength to strength in the name of Jesus.
Amen.
Ipá ayé, ipá àwọn ọ̀tá ìrere ò ní ká ẹ lórúkọ Jésù Kristi.
Amen.
Wàá máa lọ láti ipá dé ipá. Wàá máa lọ láti ògo dé ògo. It's a new beginning of greatness for you in the name of Jesus.
Amen.
Can somebody shout hallelujah?
Hallelujah.
Olúwa, mo gbé ọ ga o. Hey. Olúwa, mo gbé ọ ga o. Hey.
Àwọn ọ̀run bá mi yọ̀ o pé ẹ ṣé. Àwọn ọ̀run bá mi yọ̀ o pé ẹ ṣé.
Olúwa, mo gbé ọ ga o, kábíyèsí o. Olúwa, mo gbé ọ ga o, sọ pé
Àwọn ọ̀run bá mi yọ̀ o pé ẹ ṣé. Àwọn ọ̀run bá mi yọ̀ o pé ẹ ṣé.
More than my mouth can testify. Hey. More than my mind can comprehend. Hey, well I
sing the wonders of your grace.
Hey,
I'm so sure that this is not.
If you know the song, you can join me. Oh, oh, oh.
Eze Ebube.
See how far.
See how far you brought.
Yes, Ebube.
Eze
I'm so glad you found me. I can see, I can tell, and I know it's your grace.
It's your grace.
Yeah. Oh, one more time, everybody. Lift up your voice. Oh,
Eze Ebube.
See how far.
See how far you brought me.
Eze Ebube.
I'm so glad you found me worthy.
Oh, I can see, I can tell, and I know. Yeah.
It's your
Oh, all my days
I will sing your praise.
Are we ready to praise the King of Kings? And the Lord of Lords is worthy to be glorified. Can we have the loop? More volume. Hallelujah. Oh, yeah, now. I still have some few minutes so that we can dance and praise the Lord together. Oh, yeah, now. Aha. Bẹ̀tì tóbi tó lánú rẹ̀ tó. Báwo ló ṣe tóbi tó? Bẹ̀tì tóbi tó lódodo rẹ̀ ó tóbi o. Hey! Ó tóbi tìfẹ́tìfẹ́ onímájẹ̀mú tí kì í yẹ̀. Àrùn ńlá tó bá jíjẹ mímu ayé gbogbo aláì. Ó yá ọgbọ́n tó kọjá
orí ayé gbogbo.
Ó yá sọ wípé ọ̀rẹ́ bí Jésù kò sí. Ọ̀rẹ́ bí Jésù jọ̀wọ́ yéye. Òun ni ọ̀rẹ́ mi, òun lolólùfẹ́ mi, òun lolólùfẹ́ mi o. Nígbà tí ẹbí kọ̀ mí, nígbà tí ará kọ̀ mí sílẹ̀, ta ni ọ̀rẹ́ wa? Òun ni ọ̀rẹ́ mi, òun lolólùfẹ́ mi o.
Òun lolólùfẹ́ mi o.
Òun nìkan ló ṣe, òun nìkan ló ṣe tèmi. Òun nìkan ló gbọ́ tèmi. Òun ni ọ̀rẹ́ mi, òun ni ọ̀rẹ́ mi. Òun lolólùfẹ́ Ó yẹ sọ wípé I will never be ungrateful to you, Lord.
mi o. I will never be ungrateful to you, Lord.
I will never be ungrateful to you, Lord.
I will never be
Láti máa bẹ́ẹ̀ ká. Dámiláre, ó yá, àwa yóò dúpẹ́. Ìjọjà ó yá nà, Ọlọ́run tó dá ẹ sí tilétilé. Òrèrè ṣojú màmá ẹ láyà àlàáfíà, ọba àwọn ọba tó gbé Dámiláre lékè. Ó yẹ sọ wípé àwa yóò dúpẹ́. Òrè tó lùgbàlà ṣe fún.
Olùgbàlà ṣe fún.
Ọba yẹ ò lè ṣe, àwa yóò. Èmi yóò yìn ọ́ bàbá, èmi yóò yìn ọ́. Èmi yóò yìn ọ́ o. Èmi yóò yìn ọ́ o. Èmi yóò yìn ọ́ o. Ó yá, ọba ni Jésù, come on now. Yeah. Ọba ni Jésù. Everybody. Ọba ni Jésù. Ṣọ́ba ni Jésù nínú ayé rẹ̀. Ọba ni Jésù. Ó yẹ sọ wípé ilé mi jẹ́ mọ́tò mi ní láti gbàmọ́. Àti rà mí padà ní sọ pèsè mi. Ó yẹ sọ pé Jesus knows he's me. Ó yẹ jẹ́ ìrọ́wọ́ yẹn lókè, sọ pé hallelujah. Set me free, hallelujah. Let that goes before me. You are broken every chain. Yeah.
Salvation in your name.
Oh. Hey. Ó yẹ wá wá sọ wípé ṣe ń ro Olúwa o, àbẹ́yìn òró Olúwa. Ìjọ yín dà, ó yẹ Á sọ̀rọ̀ báyìí.
Sọ̀rọ̀ máyẹ̀. Sọ̀rọ̀ máyẹ̀. Ṣé Olúwa o?
Fún Ọlọ́run tí ò jẹ́ kó o jó ní mọ́ṣúárì. Ọlọ́run tí ò jẹ́ kó o jó nínú ọgbà ẹ̀wọ̀n. Ó yẹ náà, ìjó dà. Ó yẹ sọ wípé nínú ilé ni mo wà tí mo gbó kìkì dé. Aṣọ́rẹ́ kiri.
Aṣọ́rẹ́ kiri. Bàbá kú iṣẹ́ o.
Nínú ilé ni mo wà tí mo gbó kìkì. I celebrate you, my sister. Ó yá, yeah.
Aṣọ́rẹ́ kiri. Bàbá kú iṣẹ́ o.
Ó yá, tó bá mòrè Olúwa. Eh, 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 eh. Aha, eh, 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 aha. Ó yá náà. Tó bá mòrè Olúwa o, ó tún kẹ̀kẹ́ ijó sílẹ̀. Ijó dà, ó yá.
Oore Olúwa.
Everybody.
Oore Olúwa. Mo tú kẹ̀kẹ́ ijó sílẹ̀.
Ó yá.
Mo tú kẹ̀kẹ́ ijó sílẹ̀. Ó yá o.
Ó yá, jíjó ayọ̀ o, bí bá ṣe báyìí o.
Àrà mo dá.
Bá bá ṣe báyìí o.
Àrà mo dá.
Ó yá náà.
Àrà mo dá.
Ọlọ́run tó dá mi láre sí.
Mo dá.
Ó wà láyé àti láyé.
Mo dá.
Ó dá màmá ẹ̀ sí.
Mo dá.
Ó dá àwọn ọ̀rẹ́ rẹ̀ sí.
Mo dá.
Ó ń lọ láyọ̀, ó ń bọ̀ láyọ̀.
Mo dá.
Tá a bá ṣe báyìí o.
Mo dá.
Ó tún kẹ̀kẹ́ ijó sílẹ̀. Ó ó ó.
Oore Olúwa.
Oore Olúwa.
Oore Olúwa. Mo tú kẹ̀kẹ́ ijó sílẹ̀. Ó yá.
Ó yá o.
Mo tú kẹ̀kẹ́ ijó sílẹ̀. Ó yá.
Ó, èmi kò lè ṣe, èmi máa yìn Olúwa. Everybody say, èmi kò lè ṣe,
Èmi máa yìn Olúwa o.
Bàbá mi ló jẹ́.
Bàbá mi ló jẹ́.
Yeah.
Ọlọ́run àgbàlagbà.
Bàbá mi ló jẹ́.
Bàbá mi ló jẹ́. Ọlọ́run àgbà o.
Èmi kò lè ṣe.
Èmi kò lè ṣe. Èmi máa yìn Olúwa o.
Oh.
Hallelujah.
Are you tired? We are just starting. We have our legends in the house. Are you ready? Please let me celebrate my darling sister. I celebrate you and I love you so much. God bless you. Are we ready to praise the Lord?
Yes.
Ṣó ti yá, ṣó ti yá, yá, yá now. The Bible says, God inhabit the praise of his people. Ẹ jọ̀ọ́, ẹ bá mi celebrate Mummy Damilare níbikíbi tó bá wà. Please let me put your hands together and celebrate her. God bless you. To everyone that has sang, God bless you. Ó yá, sọ pé kí ni má ṣe? Yeah. Kí ni má ṣe? Ó yá, kí ni má ṣe? Ó yá náà. Kí ni má ṣe tí n bá fi yín ọba ògo? Kí ni má ṣe tí n bá fi
Yí ọba ògo.
Kí ni má ṣe tí n bá fi yín ọba ògo?
Kí ni màá ṣe tí n bá fi yí ọba ògo?
Tí Orí mi dún pọ̀ìn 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 pọ̀ìn. Oh, kì í ṣe wé, kì í ṣẹja, kì í ṣe àtìkẹ́ òyà. Orúkọ Jésù ló mi orí. Òun ló múnú mi, kí ló mú orí ẹ̀ wú o?
Orúkọ Jésù ló mú orí mi wú.
Ṣé
Orúkọ Jésù ló múnú mi wú.
Ó yá, wọ́n wá sọ pé ẹnu mi yó, ẹnu mi yó,
ẹnu mi yó, ẹnu mi yó, ẹnu mi yó, ẹnu mi yó.
Ẹnu mi yóò máa kọrin hallelujah. One, two, three, everybody.
Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ̀bá.
Ó yá, sọ pé
àwa là ń kárẹ́ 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 lọ́dọ̀ bàbá.
Bàbá ló gbẹ̀.
Bàbá ló gbẹ̀ lọ́dọ̀ tàwa.
Ó yá, sọ pé àti ríre ríre ríre. Ó yá. Àti ríre ríre. Ó yá o, ẹnu mi yóò máa kọrin hallelujah. Oh, oh, oh.
Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ̀bá ayérayé.
Come on. It's amazing how you love. Hey. It's amazing how you do the things you do for me. Testimony ti kọ́kọ́. Many blessings ò ti yá padà. One more time. It's amazing how you love me. Oh, it's amazing how you do the things you do for me. Testimony ò ti kọ́kọ́. Many blessings ò ti yá padà. Oh, you give me chance. Oh, where is your dance offering? Come on.
Jesus, I want to praise my God.
Yeah. Fún mi láàyè, èmi fẹ́ yan Ọlọ́run mi yé.
Láàyè, èmi fẹ́ yin Ọlọ́run.
Ẹ fún mi láàyè, èmi fẹ́ yan Ọlọ́run mi.
Láàyè, èmi fẹ́ yin Ọlọ́run.
Ẹ̀yin tẹ́ bá jẹ́ alààyè, ẹ jẹ́ n rọ́wọ́ yín lókè. Pé ní ìwòyí ọdún tó ń bọ̀, ìtàn ayé yín á ti yí padà sí rere, jẹ́ n rọ́wọ́ yẹn lókè. Ó yá, àwọn tí ò kú, àwọn tó wà láàyè, jẹ́ n rọ́wọ́ rẹ lókè. I can carry my body. Ó yá náà. Ẹ̀mí
mímọ́ ẹ ṣé.
Ó yá, sọ pé.
I can carry my body.
Can you carry your body? Ọlọ́run tí ò jẹ́ kó wà nínú ìdùbúlẹ̀ àìsàn.
Carry my body.
Ìjú ọpẹ́ rẹ dà.
Mímọ́ ẹ ṣé.
Ṣe.
I can carry my body.
Ó jẹ́ n rọ́wọ́ ẹ lókè, àánú máa ló ń sọ̀rọ̀. Bàbá agbára mi. Àwọn wo lórí àánú gbàjẹ́ rọ́wọ́ ẹ lókè?
Àánú máa ló ń sọ̀rọ̀. Agbára mi máa kọ́ ìwọ ni.
Ó ràn mí lọ́wọ́, ṣẹ́gun fún mi, ó gbé mi lékè àwọn ẹni. Ipá ayé ò ká mi, mo borí Ọlọ́run.
Àánú máa ló ń sọ̀rọ̀.
Àánú ló ń sọ̀rọ̀.
Agbára mi máa kọ́.
Ó yá, àánú,
àánú, àánú, àánú, àánú, àánú, àánú, àánú.
Orí mo rí o.
Orí gbà. Orí gbà.
Mo rí, mo rí, mo rí, mo rí.
Orí gbà.
Mo rí àánú Ọlọ́run nínú ayé. Mo rí, mo rí, mo rí o. Ó yá, sọ pé jẹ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 .
J-E-S-U-S, J-E-S-U-S, orúkọ rẹ̀ ò
Ó yá, sọ pé Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, ó ti ràn mí lọ́wọ́.
Jésù ti Násárẹ́tì.
Ó yá o, Jésù ti Násárẹ́tì.
Jésù ti Násárẹ́tì.
Ṣé
Ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì.
Ó yá, sọ wípé, oh Lord, I dey hail, I throw it. Come on.
Oh Lord, I dey hail, I throw a salute.
Salute the King of Kings. Salute the Lord of Lords. Hey, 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 hey. Ah, oh Lord, I dey hail, I throw a salute.
Damilare. This is another milestone. It's not until, please come, sir. Where's Damilare? Where is Damilare's mom? I do this every time they call me up for ministration for him. We're going to pray for you. Mommy Damilare, ah, my sister is not around. They are the leaders in this music ministry. Please, if you are a man of God, please can you come and let us pray for him? You have ministered before. Please let us pray for him. We're going to be doing this in unity, in one accord. Please let's pray for him that the Lord God Almighty will strengthen him. Ọlọ́run yóò gbé orí rẹ sókè ju àwọn ẹgbẹ́ rẹ lọ. In the name of Jesus, we pray. Can we open our mouth and begin to pray and decree over his life? Please, you can join us. You can pray for him. You can pray wherever you are. There is no distance in the spirit realm. Please, can you pray for him wherever he is? He has spent, he had this idea for many months before executing it. Lórúkọ Jésù Kristi, ọwọ́ Ọlọ́run yóò gbé ọ̀rọ̀, ọwọ́ Ọlọ́run yóò heavy over your life in the name of Jesus, over your ministry in the name of Jesus. Lórúkọ Jésù Kristi, wàá di ohun àrídùnnú fún ìyá rẹ, fún ẹbí, fún ará, ní orúkọ bàbá, ní orúkọ ọmọ, ní orúkọ ẹ̀. Iṣẹ́ orin tó yàn láàyò yìí láti ṣe, ò ní kábàámọ̀ lórí ẹ̀ lórúkọ Jésù.
Father, thank you, Lord, for in Jesus' mighty name we pray. People of God, I want us to be on our feet to honor this servant of God. Please, he's the convener of this program. Let's use this. Let's honor him by standing on our feet. Father, thank you because of this grace upon Damilare. Thank you for the womb. Thank you for his mother. Thank you for this altar of praise. Thank you because of this dream comes to reality. Lord, be thou exalted in the name of Jesus. We prophesy in unity. Mercy shall lift you up in the name of Jesus. Your destiny will never be amputated. In the name of Jesus. The Lord will increase the speed of your greatness in the name of Jesus. And the Lord will take you out of the palace of your enemy. In the name of Jesus. In the name of Jesus. The Lord will raise a man, man of influence, to support your vision. Mama, àgbà yín á dalẹ́. Mama, àgbà yín á dalẹ́. Ẹ ó jẹun ọmọ. Oúnjẹ ọmọ ò ní korò lẹ́nu yín. And those that are saying amen, mercy will visit your life. Thank you, Father. In Jesus' mighty name we pray. Amen. Father, we pray for Daddy Damilare, wherever he is. The mercy of God shall speak for him. Àánú Ọlọ́run kó bá wọn pàdé. Àánú Ọlọ́run kó bá wọn pàdé. Wọ́n á lọ, wọ́n á dẹ̀ bọ̀ pẹ̀lú ayọ̀. In the name of Jesus. Wọn ò ní rá sí àjò. Májẹ̀mú àánú yóò darapọ̀ mọ́ wọn. For in Jesus' mighty name we pray.
We give you all the glory. We worship you, worship you, our Lord. You are worthy, Lord, of all the glory, of all the praise. One more time, wherever you are, can you just lift up your hands and worship Him? We give you all, we give you all